Nípa kí tinú ẹ̀ máa dẹ̀ iye mi. Wàláyé tààlà ìmọ̀ ṣẹ̀rí iye, wàláyé tààlà ìmọ̀. Àmì Ọlọ́run já mi, wàláyé tààlà ìmọ̀. Súnmọ́ bí láì ẹ ti ṣe rí iye, wàláyé. Alálùbáríkà ni mo fẹ́ jẹ́ o. Sẹ́ẹ̀rù. Ok, lórí àsálàtù ní kí n sọ pé alálùbáríkà ni mo ti ń jẹ́ o. Alálùbáríkà. Ọlọ́jọ́ mi àti 50. Bàbá onílé ńlá lálá kọ̀ọ̀kan. Jíbọ́lá Pasuma ìjọba tiwa. Mo kọrin ìsílẹ̀ fún àmì Ọlọ́run. Èmi kọrin ìsílẹ̀ fámì Ọlọ́run. Ìyá Sàlátù bá mi ṣàdúrà fún wọn sí.
Allahumma salli ala sayyidina Muhammad salli. Àlàó, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó mọ́ mi lónìí o, ojúmọ́ ire ni, ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó mọ́ mi lónìí o, ojúmọ́ ire ni. Orí owó ojú lòwúrọ̀ yìí mo bẹ́lẹ̀ dá sọ̀rọ̀ wípé lórí mi lànà rere fún mi. Orí owó, owó lórí mi. Bẹ́ẹ̀ni yóò dàgbà dógbó tó ń fi kàágọ̀ pẹ́. Èyí dàgbà ó darúgbó ó sì fi kàágọ̀ pẹ́. Ẹ má má dálẹ́kun, ara ajé ló ń ta, ara ajé ló ń ta, ara ajé ló ń ta. Ó fẹ́ dùn nílé ńlá ni ara ajé ló ń ta.
Sílẹ̀ sílẹ̀ ẹgbẹ́ náà kí làwọn aláṣọ kó tó sí lápò ṣòkò ṣòkòtò. Aláwọ̀ aláwọ̀ no clinch ilé mi ni mo wà Ọlọ́run ò tí kọjá yẹn mi aláwọ̀ bàbá ọkọ tí ilé oge tó gé jẹ Aláwìyé ó tó wá ní tiwa ìbákan tiwa tàbí ṣùgbọ́n kan àní kò sí bẹ́ẹ̀ amọ̀dàlélẹ̀.
Ìdá bí mo ṣe ń jẹun tó ń gègé mi máa jẹun wá.
Ẹ ṣé o, ẹ̀yin nínú ẹ pariwo, everybody bọ́lẹ̀ o. Ẹ ṣé o, ẹ ṣé o. Ó káwa ní fújì náà o, ẹ ṣé o. Ará Mọ́kà ń jó, ará Mọ́kà ń lùlù, ẹ bọ́lẹ̀ o. Ẹ ṣé. Jọ̀rìn nínú ẹ̀yìn rìn, ó yẹ jẹ́ ká tuntun last pa chapter òjò. Látòrí recognition tó fi dórí gratitude kọ́ ló tún ságbára rẹ̀ tún hàn. Fún bí àìmáìsẹ̀ ìjìnlẹ̀ o. Àsìkò many people ló gé mi bá sóde o. Ọlá yín nílé yìí ogún lọ́la gbàgàmì Àlàbí orin náà mọ́ kì í ṣàgbára afábáàsì. Ẹ̀yin tàdúgbò ìwé sábà ìjì bá aláṣọ kan. Ilé yìí nílé ìwé sábà yìí ó kì í ṣe tàfà Kúnlé Paso. Ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú àfà yìí bá. Ilé táwọn ìyá Alábí lápá tí ní kì í ṣe tàfà Kúnlé. Ẹ jọ̀wọ́ Kúnlé kò gbọ́dọ̀ ṣe léyìí. Iná ò ní jó léyìí. Omi ò ní wọlé yìí lákúlé. Ó lè ní wọ́n bẹ bá ṣe. Wọ́n ní irúkú jáde ńbẹ̀. Wọ́n ní irúkú ọbẹ̀ Kúnlé Pasuma mi Àlàbí lágbára lọ. Ṣé mímọ́ ni tolúwa bàbá so? Ibi mímọ́ ni bàbá jòkó sí. Ọba tó ń jẹ mímọ́, tó ń mu mímọ́, tó fi mímọ́ bora bí aṣọ bá so. Ọba ìrì, ọba kan ṣoṣo bá so. Tó fọ̀pá kan sórí ayé Kúnlé lábàgàmì Àlàbí funfun ni bàbá lábàgà bá a ṣe gbọ́ dáadáa.
Ọmọ yàrá nọfẹ̀ alábí funfun ni wá. Funfun lọ́láwọ̀ làbá ẹ̀ka alábí ó Brighton alábí bábá bá.
Mímọ́ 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 ní tọ́ Ọlọ́run ọba. Mímọ́ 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 ní tọ́ Ọlọ́run ọba. Ọba aláforíjì ẹ̀dá láyé. Ìwọ ló ṣọlá ṣéwù Jamiu. Má jẹ́ òkú lọ́mọdé Ọlọ́run ọba rí. Lọ́dún ìwú lọ sópin Ọlọ́run ìwọ̀nba tó kù kọ́dún parí. Mo ń bẹ lọ́hùn fàdíjà mi o. Ọdún lọ tọmọtọmọ. Má jẹ́ gbọ́dún lọ tọmọtọmọ. Má jẹ́ gbọ́dún lọ tọmọtọmọ.
Ó ní bá a ṣe máa ń sọ, ó ní bá a ṣe máa ń wí, ó ní bá a ṣe máa ń tó. Ẹ ò bá a sí o. Èèyàn bá a ní mílíọ̀nù yìí bá a o. Owó kọ́ ni lẹ́kí kọ́ làbá ẹ̀ka bá a sọ àlùbáríkà ni. Kì í ṣe pé mo lówó lọ́wọ́, kì í ṣe pé mo níláárí, kì í ṣe pé mo mọ̀yàn, kì í ṣe pé mo mọ rírìn wá sí ojú wa. Àtẹni Ọlọ́run bá kọ́lé fún làbàgà bá a sí ní kọ́lé òkúlẹ̀ bó Brighton.
Tábà ta débi báyìí, ẹ ò ṣe kí bọ́jẹ́ dìde, ẹ bọ́ ṣe ń pọ́n èèyàn lé. Ẹlòmíì, ìhun tó ẹlòmíì ò tí ì kọ́ yàrá kan ládùúgbò, kò jẹ́ káwọn èèyàn gbádùn.
Ladies and gentlemen.
Bá ti pọ̀ tó ìka ṣe Ayatul Kursi. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwal hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ard. Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'idhnihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu as-samawati wal arda. Wa la ya'uduhu hifdhuhuma wa huwal 'aliyyul 'azim. Laqad ja'akum. Bismillahir Rahmanir Rahim. Laqad ja'akum rasulun min anfusikum. Salli ala sayyidina Muhammadin sabiqil haqqi wa rahmatul lil alamin zuhuru adada man mada min khalqika wa man baqiya wa man shahida بالحق صلاة الله لا يقلها ولا متعة ولا قضاء صلاة دائمة بدوامك وعلى آله وصحبه وسلم تسليما مثل ذلك. Káfà Jamiu mú ọwọ́ wá kọ́kọ́ sáré báyìí.
Ladies and gentlemen.
Ọlọ́run fi àlùbáríkà sí. Olúwa bá fi àlùbáríkà sí. Àfi àdébùn ọmọ àfi Ọlọ́run kọ́lọ́run dákun fi àlùbáríkà sí lè náà. Àwọn abẹ lọ́hùn. Àbíjọ́ kan Ọlọ́run títí jẹ́ ìpẹ́ àgbẹ̀. Tí ṣe máa ṣiṣẹ́. Nínú èyí tó tún ṣe fún wa lélẹ́yìí tó ṣe yìí. Àbí Ọlọ́run pé kó jọ kó má jẹ́ ó di ìbànújẹ́ fún wa. Ayọ̀ la fi pé gbogbo ayé jọ lénìí. Ọlọ́run o, orí ayọ̀ náà ó ní ká máa wà láéláé. Olúwa jẹ́ ká lọ sí Mẹ́kà nínú ilé yìí. Jẹ́ ká rọ́mọ lọ sílé ọkọ nínú ilé yìí. Jẹ́ ká gbéyàwó fọ́mọ nínú ilé yìí.
Ṣe wà ní máa fọ́mọ nínú ilé yìí. Gbogbo tí ń jó orí ayé Olúwa fi sọ gangan wa nínú ilé àti gbogbo ẹ̀mí tí ó máa gbé bẹ̀.
Eléyìí ní man dakhalahu kana aminan.
Wàá ṣe léyìí nílé tó jẹ́ pé gbogbo ẹ̀ ń bá sunkún wọbẹ̀ ẹkún ló sì dẹ̀rín.
Wọ́n ṣàṣẹ bẹ́ẹ̀.
Olúwa kò ṣe bẹ́ẹ̀.
Ẹni tọ́lọ́run kọ fún.
Ẹni tí Ọlọ́run kọ fún Sheikh wa Jamiu, Ọlọ́run wọlé alẹ́ Muhammad.
Wọ́n dààmú ẹ o.
Olúwa má dààmú yín.
Wọ́n dààmú ẹ.
Ọlọ́run má dààmú yín. Má wàhálà yín.
Wọ́n dààmú ẹ o.
Má dààmú yín.
Wọ́n wàhálà ẹ.
Má wàhálà yín.
Àwọn èrò tí mo rí níbí
Àwọn èrò tí bàbá wà sí àgbáyé rí bí.
sọ̀rọ̀ bá ń sùn.
Kìí sọ̀rọ̀ pa ń ṣoògùn.
Bọ́lọ́hun fẹ́ ṣe.
Gbogbo ti wu Ọlọ́run lélẹ́yìí.
Bọ́lọ́hun fẹ́ ṣe ló ṣe.
Ìtọ́lọ́run fẹ́ ṣe ló ṣe, oògùn ò lè gbàdúrà àwọn èèyàn báyìí wá.
Ọ wá sí ní o.
Ọlọ́run wá ṣe nìyí.
Ó ṣe ní Ọlọ́run.
Ó ṣe Ọlọ́run ní o.
Má jẹ́ ó bàjẹ́ o.
Má jẹ́ ó bàjẹ́ o.
Abẹ́ Ọlọ́run.
Abẹ́lọ́hùn.
Àbámọ̀ tí ò dáa.
Àbámọ̀ tí ò dáa.
Mo dẹ́rù èwo Ta ló tiẹ̀ taari mi Ọlọ́run ní jọ́ gbẹ̀yìn ẹ̀.
Kí mo ṣe léyìí fún? Ta ló taari mi síbẹ̀? Olúwa má jẹ́ ó gbẹ̀yìn ẹ̀ fún ṣèkù wa.
Ọlá Ànábì wa.
Àtẹnukọ̀ọ̀kan wa náà.
Àwa abẹ́ Ọlọ́run.
Ọlọ́run o.
Àbí tóbi rẹ̀.
Àgbo ti tó bẹ̀ ọ́.
Nínú ìwòye ọdún tó ń bọ̀.
Níwòye ọdún tí ń bọ̀.
Èyí tọ́lọ́run ó tún ti ṣe fún un.
Èyí tọ́lọ́run tún ti ṣe fún ṣèkù wa.
Yóò jóore èyí lọ.
Yóò tún jo eléyìí lọ.
Ọlọ́run yóò jóore èyí lọ.
Yóò tún jo eléyìí lọ.
Gbogbo tó bá kó nínú ilé yìí.
Gbogbo tí wọ́n bá kó wọlé yìí.
Dàbọ̀ má jẹ́ ó bàjẹ́.
Olúwa má jẹ́ kọ̀ọ̀kan ó bàjẹ́ ńbẹ̀.
Má jẹ́ ó bàjẹ́ o.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Má jẹ́ ó parun.
Ọlọ́run má jẹ́ ó parun.
Má jẹ́ ó parun o.
Ọlọ́run má jẹ́ ó parun.
Gbogbo ẹni ó wá wá bílé.
Gbogbo ẹni tó wá wá bílẹ̀ ní.
Inú wọn dùn.
Tínú wọn dùn.
Láti wá síbí.
Sí oore Sheikh wa Jamiu.
Abẹ́ Ọlọ́run.
Ọlọ́run o.
Má kó bànújẹ́ bá wọn.
Má kó bànújẹ́ bá wọn. Ọlá la ilaha illallah. Ọlá àjọkọ̀ sọ̀rọ̀ la ilaha illallah. La ilaha illallah. Sallallahu alayhi wa sallam. Inna a'tayna. Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Ẹ kú oríire náà. Ẹ kú oríire náà.
Ladies and gentlemen.
Kò tó mi láti dúpẹ́ fọlọ́hún lórí bó ṣe ṣẹ̀dá ayé mi. Táyé òfin dópin èmi ò máa ní jẹ́. Alhamdulillahi, mo dúpẹ́, alhamdulillahi.
Ẹnìkan tá a wá pé wòye ṣé èèyàn ká gbọ́dọ̀ débi kó tó máa já wọ̀n ìwọ̀n ìbí ẹni tí wọ́n dè lókun.
La ilaha illallah. Àwọn bàánù.
Èèyàn gbọ́dọ̀ rò pé wọ́n Ọlọ́run ajídára ni ọ̀ dára rẹ fẹ́mi náà.
Allah.
Ànábì ní sal khair indal khair.
Ẹ béèrè dáadáa bí wọ́n
Ó ní ẹ béèrè dáadáa bọ́ bá ti ṣe nǹkan dáadáa. Gbogbo ọtọ bá mọ̀ pé kọ́dún yóò tó kolẹ̀ Ọlọ́run ọ̀la tiẹ̀ náà fún ọ pé tiẹ̀ ní. Sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Ẹlòmíín ṣe é kọ̀ yọ ni.
Allah.
Tí wọn náà bá mọ̀ pé lónìí ó di alálùyọ.
Allah.
Tó ò ní jẹ́ alálùwọlẹ̀ mọ́. Àní owó èfò ọwọ́ báyìí pé àtẹ̀mí àti wàhálà ó di gbére. La ilaha illallah. Inú mi dùn, ìdùnnú yẹn ní fi sọ̀rọ̀.
Allah.
So kí n má wàá pẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Inú mi dùn, bàbá ti dé jókòó. Chef. Ẹ máa bọ̀ lọ́dọ̀ mi straight. Kí girigiri ẹ tó bá tẹ̀lé bàbá ọ̀kadà. Tó jáde à. Kíkọjọ́ ọkọ̀ sábà yẹn ká.
Ọmọ ìbọn.
Small doctor.
Tọ̀.
Small doctor. Small doctor.
Tọ̀.
Small doctor. Àwọn ọmọdé òjá mi dé.
Tọ̀.
Ọ̀ya ẹ jẹ́ kí Alhaji wa Alabi Pasuma ìjọba ọ̀gá ńlá Fújì.
Ọ̀gá ńlá wọn.
HOD ẹ dìde torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run ẹ dìde.
Tọ̀.
Ọ̀ya gbogbo ẹni ó tẹ̀lé Pasuma ẹ dúró bí iná kí gbogbo kálukú fura. Ètò owó mọ́sálásí ní ìṣe lọ́wọ́ lẹ́dẹ́ o.
Ọ̀ya.
Ó ní kàlá jẹ́ ó ṣe o, àti owó fún alówó mọ́sálásí o.
Tọ̀.
Ọ̀ya ẹ jẹ́ ká kò sí wàhálà. Ẹ jẹ́ yẹn nìkan kẹ́ ẹ tó báyìí. Gbogbo àwa tá a ṣe kolúkolómélé ìjàpá.
Kí ẹ bẹ́ òun.
Àbáyọ̀mí Kago ní ètò kan làlájì wa Wàsíù gun orí òkè lọ́wọ́ ni Wàsíù wọlé.
Tọ̀.
Wèsì méjì. Ọ̀gá ńlá bá kí gbogbo àwọn ẹgbẹ́ mẹ́rin bá kí wọ́n bá kí wọ́n bá kí wọ́n.
Tọ̀.
Ó kí ẹ ó fọ́tò.
Tọ̀.
Pasuma Wonder lápapọ̀ láàrin ojú mọ́kì àmọ́ wọn ò ní lísìn sí túnṣe.
Tọ̀. Bàbá ló ti tọ́.
Pasuma bọ̀ wá bá gbogbo wa níta yóò wá jókòó. Ẹ búlọ̀kù bẹ̀rẹ̀ ọmọ jẹ́ nǹkan wá bì má.
Tọ̀.
Bí o bá máa sọ̀rọ̀ kan.
Haji Abbas. Haji Abbas. Haji Abbas.
And gentlemen.
بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا محمد
صلى الله عليه وسلم.
وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. Adúpẹ́ fọ́lọ́hun.
Alhamdulillah.
Ẹ jẹ́ adúpẹ́ fọ́lọ́hun.
Alhamdulillah.
Ẹ̀rí bá a ti pọ̀ tó yìí, àti ìpọ̀ tó náà. Bọ́bá ipa bá dá Ọlọ́run mà, gbogbo ẹni ọba dọ́lọ́run mà láàyè tá a wà yìí dákẹ́ fọ́lọ́hun. Tọ́ adúpẹ́ fọ́lọ́hun o.